Wa ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ẹ̀rù yín tó bà ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Wàhálà kan ti wá dé nísìnyí. Àwọn àgbààgbà kan, wọ́n ti dìde, wọ́n ti fi strong warning, wọ́n fi ránṣẹ́ sí bàbá wa Àwùjalẹ̀ àti sí bàbá wa President Bola Ahmed Tinubu. Mo máa play voice note yẹn nísìnyí, ẹ máa gbọ́. Irú àwọn ìgbésẹ̀ akin báyìí láwa fẹ́, kí àwọn àgbààgbà kọ́ máa sọ̀rọ̀ sókè. Mo credit bàbá wa tó sọ̀rọ̀ yìí, mi ní dárúkọ wọn. Tẹ́yìn náà bá gbọ́rọ̀ yìí, ẹ̀ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ah! Yorùbá, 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 ó mà ṣe o. Ṣèbẹ́gbọ́n gàgàgà sọ, ẹni bá máa yọ wá nínú ewu la máa ń gbógun tì. Ó mà ṣe o. Táwọn bàbá wa tó bẹ̀rẹ̀ sí ní sọra wọn di ọ̀rẹ́ Fúlàní àpàpàǹdodo nítorí nǹkan kan àbí ìkejì, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ti wá fi ìkìlọ̀ tó lágbára síta. Wọ́n fọwọ́ ọ̀dọ̀ ẹ̀, kò kí ṣe threatening, it is just a strong warning. Ìkìlọ̀ ni wọ́n pè é, ìkìlọ̀ àti ìṣítí tí inú mi dẹ̀ dùn sí. Mo máa play ẹ̀ nísìnyí, gbogbo wa jọ máa gbọ́. Ẹ bá mi share program yìí. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Àwùjalẹ̀, ẹ send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa President Bọ́lá Ahmed Tinubu, ẹ send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá wá súnmọ́ bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè, ẹ send ẹ̀ sí wọn. Èmi súnmọ́ wọn personally, máa send ẹ̀. Ẹ̀yin náà tún lè send ẹ̀ sí wọn. Ẹ tún send ẹ̀ sí bàbá wa sí Sunday Igboho. Mo súnmọ́ wọn, èmi náà send ẹ̀ sí wọn. Ẹ̀yin náà ẹ tún send ẹ̀ sí wọn. Ah! Ẹ̀yin tẹ́ bá wá súnmọ́ bàbá wa Aláké, Àwùjalẹ̀, bàbá wa Olówu, bàbá wa Pa Adébánjọ, ẹ send ẹ̀ sí wọn, ẹ send ẹ̀ sí gbogbo ẹgbẹ́ ọmọ Afẹ́nifẹ́re. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo máa play voice note yẹn sì ẹ máa gbọ́. This is a brave statement. Tá bá ní àwọn àgbààgbà báyìí nílẹ̀ Yorùbá, bóyá ilẹ̀ Yorùbá ò bá ti tò látijọ́ yìí. Tí a bá ní àwọn àgbààgbà báyìí nílẹ̀ Yorùbá, bóyá ilẹ̀ Yorùbá ò bá ti gbòmìnira. Tá bá nírú àwọn bàbá yìí, bóyá bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà, bóyá méjì àbẹ̀yọ kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan, because to me, àwọn àgbààgbà tí wọ́n láyà bíi kìnìún rèé. Wọ́n dẹ̀ sọ wọ́n láwọn dúró ti ọmọ Adéyẹmọ gbọ́ngbọ́n yín. Ẹ̀yin náà ẹ wo, ẹ wò kọ́ tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá lè rí. Ẹ̀yin tẹ́ ń bú ọmọ Adéyẹmọ, tẹ́ ń sọ pé fẹnu já wáyà, fẹnu wú géètì, fẹnu alpha, èlò lẹ́ẹ̀ra àpò rẹsì nísìnyí? Rice of bag ti wá di 65,000 per bag. Rice tá a rà ní 3,500 ńgbà kan per bag, wọ́n ti rà ní 67,000 nísìnyí. Tó bá padà síbò Christmas and New Year sí, wọ́n á máa rà ní bí i 80,000, tí ó bá wọ 100,000. Ẹ wò, èmi máa kọ́kọ́ play voice note, máa jíṣẹ́ tó rán mi náà, kémi tó wá sọ ọkàn tèmi síta, torí èmi náà ní point bí i mẹ́rin kan mo lè pè ní point, mo dẹ̀ lè pè ní ìbéèrè tèmi náà máa béèrè sẹ́rí. It's just six points, point slash question mo máa béèrè láìpẹ́ yìí. Ẹ jẹ́ kọ́kọ́ play voice note yìí fún wa náà kí n tó lọ sọ́dọ̀ àwọn àgbààgbà. Ah! Ẹni máa yọ yín nínú ewu òun rẹ̀ gbóògùn tí ẹ̀rù yín tó bá Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń ṣe wọ́n, ẹ̀rù yín tó bá o. Yorùbá, kábíyèsí Elédùmarè. Bí àṣà bàbá mi ṣe Sunday Igboho, wọ́n á ní kábíyèsí Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò Masbi. Bàbá mi Ọláwọyìn Ibrahim, mo kí yín káàbọ̀. Bàbá mi Ẹwàánú, ìyá mi Ẹwàánú, mo kí yín. Bàbá mi Taofik Ọpẹ́, gbogbo ẹ̀yin àtẹ̀yin tí mo kí, àtẹ̀yin tí mi tí kì, ẹ dáríjì mi gbogbo yín, but ẹ lè comment kí má kí yín, kẹ́ ẹ mọ̀ pé mi láìpẹ́. Tẹ bá comment náà ni màá mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi ti di náà. Ẹ ká tẹ́tí sí ọdún.
Tinubu bayé jẹ́.
Ẹ máa gbọ́ o.
Ẹlẹ́mọ yín ló kù. Up Yorùbá nation. Up Yorùbá nation. Up Yorùbá nation. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló pọ́n. Tinubu bayé jẹ́. Ẹlẹ́mọ yín ló kàn. Tinubu ń da gbogbo ẹ̀rú. A ti sọ fún yín, tó bá gbàjọba, ó máa wà wá lọ sínú ikú ni. Tinubu ò like ọmọ Yorùbá. Tinubu ò like Yorùbá rárá. Tinubu ti lọ gbówó bá Àwùjalẹ̀. Wọ́n fẹ́ ìdíje lórí ọmọọba. Wọ́n fẹ́ gbéjọba fún Rufai ní 2031. Wọ́n ń to Fúlàní sílẹ̀ fún Yorùbá. Gbogbo yín dẹ̀ ń wò. Gbogbo yín dẹ̀ ń wò. Ìran Yorùbá ń sọnù. Gbogbo yín lajú sílẹ̀ bí òkú ọlọ́mọ. Ẹ̀ ń wò. Ẹ̀ ń wò. Ìran Yorùbá ń parẹ́ lọ. Tinubu fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀ kó tó lọ. Tinubu ń jayé bẹ́ẹ̀ bí kò sọ́la mọ́. Tinubu ṣe yàmàyàmà játijáti. Bí bàbá tó ní yóò pé ìbá sọ fún yín kó ní bàbá yóò pé kò kàwé, onígbáná ni. Politics ayé àtijọ́ ló play. Politics gúgúrú àtẹ̀pà.
Èmi ò mọ ilé.
Ẹ́ a ní egúngúrú kò lè ṣọ̀rẹ́ ní dalẹ́. Tinubu fẹ́ gba ọgbọ́n ẹ̀jẹ̀ kó tó lọ.
Ìbàdàn. Ṣé gbàdá Tinubu lọ, ṣé wọ́n jẹ́ gómìnà lẹ́ẹ̀mejì nìbàdàn? Tinubu ṣe bẹ́ẹ̀ pé kò sínú òun. Ó ti gbàgbé pé ìgbà díẹ̀ ló kù. Is 80, the man is 88 years old, 88 years old.
88.
Ó lọ gbọ́wọ́ bá Àwùjalẹ̀, Àwùjalẹ̀ Yorùbá, owó lọ́lọ́run wa. Owó lọ́lọ́run Yorùbá. Tí Yorùbá bá ti lówó, Yorùbá máa ń dẹrú ní o.
Ló tún yí mi lọ.
Gbogbo àwọn ọba wa, wọ́n rí owó, wọn dẹrú fáwọn òṣèlú. Tinubu bàjẹ́, Tinubu ń balẹ̀ Yorùbá jẹ́, kò like Yorùbá. Tinubu ò like Yorùbá. Tinubu ò like Yorùbá. Tinubu ò like Yorùbá. Ọbásanjọ́ tó jẹ́ military man kò ṣe tó yìí o. Ṣe ní Ọbásanjọ́ like Yorùbá? Ẹ̀jẹ̀ sọ Ọbásanjọ́ ọmọ Ìgbò ni. Ṣé Ọbásanjọ́ bí ẹ̀jẹ̀ Yorùbá tó báyìí rí? Ṣé Ọbásanjọ́ ṣe pé yàmà yàmà yìí sí Yorùbá báyìí rí? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹnu ń pọ́n. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹnu ń pọ́n. Buhari ti padà, ẹni kà ní olóòtú pọ́nmọ́ Yorùbá. Ṣé Tinubu náà tún ti padà sí i? Ṣé Tinubu ò kì í ṣe Yorùbá? Ẹ ẹ ẹ ah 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 àánú ọmọ Yorùbá ṣe yín, àánú ọmọ Yorùbá ṣe mí, àánú ọmọ Yorùbá ṣe yín náà, àbí? Tinubu, Tinubu, inú ló wà yín lọ. Mo ti sọ fún yín, mo ti sọ fún yín pé inú ló máa wà yín lọ. Kò mọ bá ṣe ń wù. Agbèrò ní bàbá, agbèrò ní bàbá, ọmọ àtàpátá dìde. Orí ọlá kò wọ́n lárí, òwàlẹ̀ ayé mọ́yà, òwàlẹ̀ ayé mọ́yà, òwàlẹ̀ ayé mọ́yà. Ó ṣe bẹ́ẹ̀ ni tí ò ní kú wọ́n, oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọ́n. Ó ní kò sí kan tó lè ṣe because kò like Yorùbá. Ó mú gbogbo àwọn ọba wa, ó fowó báyé wọn jẹ́. Àwọn yẹn ti gbẹ̀rù dání. Àwùjalẹ̀ ń fa Haúsá jẹ gbọ́ba níyì. Ẹni tí ò gbọ́ Yorùbá, báwo lè fẹ́ gbọ́ba níyì? Ṣé tí kúrú Rúfáì bá sọ̀rọ̀ tó bá sàwùsà sáwùjalẹ̀ gbọ́? Ẹ̀yin bàbá yìí, ẹ̀já rẹ̀ bá ọgbẹ́ ẹ̀jẹ̀ kẹ́ tó lọ. Ẹ̀fẹ́ dà wá sóko ẹrú fáínà, òkú ẹrú tá a lè bọ́ nínú ẹ̀. Amalgamation tó yìnbọn fún wa regional government lọ́ní ká ṣe ẹ́. Àwọn military dé, àwọn àgbúrò sì dé, wọ́n abolish ẹ̀, wọ́n sọ wọ́n di unitary system. Kò sí kankan. Unitary system is an illegal system for Nigerian system. It's an illegal system because intruder làwọn military. Ẹ civilian dé, wọ́n lè dára padà sí regional. Ẹ àwọn náà ń wà lọ pẹ̀lú unitary system tí wọ́n kì í ṣe military. Àrílọ́yà tó dìde fún wa tó máa challenge ẹ̀ ìgbẹ́ kì í ṣe kọta sign fún nìyí. Yes, amalgamation, amalgamation, amalgamation ta sign fún regional ni wọ́n fún wa. British Congo fún wa unitary system. Àwọn military ló dé tí wọ́n introduce unitary system. Ṣé nígbà tó bá padà sí democracy, ṣé àwọn yẹ ká padà sí regional wa? Regional gan is too late now. Àmọ́ ẹ gbọ́dọ̀ nílùú gbẹ̀yìn, kò lè lọ báyìí. Ẹ̀rú làwọn ọmọ wa máa ṣe, ẹrú làwọn ọmọ wa máa ṣe. Àwọn bíi Tinubu yìí, wọ́n máa bá ogun ẹ̀jẹ̀ kan tó lọ. Ojú yín rè, ojú yín rè, ojú yín rè, ojú yín rè. Yorùbá, ẹ dìde. Pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń tẹ̀tẹ̀, ojú àfọ̀fọ́ tọ́jà ló dá sílẹ̀. But we need action now. Ẹ jẹ́ ká dìde, ọ̀rọ̀ gbogbo wa ní. Ó máa ṣe o, ó máa ṣe o. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀yìn ló ń pọ́n. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀yìn ló ń pọ́n. Àwọn tí mo kọ́, Tinubu is a useless leader, is a rubbish leader. Ẹ politics kúkú àtàkà ló ń ṣe. Wọ́n jákòó tí ìbò lẹ́nu bá ṣe parí sí lẹ́sẹ̀ máa gbójú ọwọ́ sí. Bọ́tà bàbá yìí ṣe nìyẹn. Tinubu ò like Yorùbá, Tinubu ò like Yorùbá.
Tinubu is a puppet of white people. Owó ẹ̀ lóyìnbó ló wà, ilé ẹ̀ lóyìnbó ló wà. Àwọn puppet, àwọn leader tí ó wà discipline, àwọn leader tí ó like wa, eléyìí ò like Yorùbá. Ọbásanjọ́ bẹ́ẹ̀ Tinubu, ọ̀dọ́ Ọbásanjọ́ rẹ̀ yìí lọ́wọ́ Ìgbò. Ṣé Ọbásanjọ́ hùwà játíjátí fún ará yìí nígbà tó wà lórí rẹ̀? Àánú yìí ṣe mí, èmi ṣe Ọlọ́run. Yorùbá, Yorùbá, Tinubu máa finish wa. Tinubu máa finish Yorùbá o. Tinubu fẹ́ finish Yorùbá o, because kò ṣe Yorùbá, àmọ̀ yẹ àmọ́ bàbá ẹ̀ ṣe fake man. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, èyí ló pọ́n. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, báwa ṣe ń tara àwọn kan sọ pé ọmọ wa ò lè ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí burúkú. Ṣé lẹ̀kẹ̀tẹ̀ sí ìdí bẹ̀bẹ̀rẹ̀ ò ti já sí i? Ṣé gbogbo yín kọ́ lè fi pa ìbánikẹ́ bá dìbò ẹni ọmọ yín ló kàn? Ọmọ yín tó bá kàn kì í ṣe ọmọ yín gidi, ẹ kì í ṣe ọmọ tó kàwé, ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ òfò, ọmọ ọ̀rá, ọmọ àdánù, ọmọ àbípabẹ́ lọmọ yín tó ń wù yín, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè ti gba, ó ti gbàjọba. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe kúṣe ló ṣe. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, èyí ló ń pọ́n. Ire o, ìjáyà ìjáyà ìsọ̀jẹ̀. Bàbá rẹ̀ ni Tinubu bí, bàbá rẹ̀ ni tó ṣú lójú. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, èyí ló ń pọ́n. Ire o. Mo kí Prince One, mo kí gbogbo ilé agbára, mo kí gbogbo yín o, kẹ́yìn ọ̀tẹlẹ̀múyẹ́, mo kí Kóìkì, mo kí gbogbo agitator, ó ṣáájú kúṣẹ́ o, bàbá mi Akíntóyè, kúṣẹ́ bàbá, ẹ kúṣẹ́ o, ẹ̀ṣá ti rí bó ṣe ń lọ. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, èyí ló ń pọ́n. Tinubu sọlé ayé gbogbo. Tinubu sọ pé ó like Yorùbá. Tinubu ò like Yorùbá. Ó ready láti ta Yorùbá àti ilẹ̀ Yorùbá fún Haúsá. Yes, bọ̀yìí bọ̀yì àwọn Haúsá ni, bọ̀yì bọ̀yì àwọn Haúsá ni, ọmọ ọ̀dọ̀ àwọn Haúsá ni. Kò like Yorùbá, kò like irun ẹ̀. Ẹ̀ wo bó ṣe sọlé ayé gbogbo. Kò sóúnjẹ bí pa àwọn èèyàn kú. Ọmọ Yorùbá ló wà lórí oyè. Ṣé Yorùbá lélẹ́yìí? Ṣé Yorùbá lélẹ́yìí? Ṣé Yorùbá Haúsá ní fún Tinubu ni? Kò like Yorùbá. Òun gbọ́dọ̀ pa Haúsá lò, òun ṣe Yorùbá. Torí ẹ̀ ló ṣe lè declare identity ẹ̀. Àmọ́ ibi tó ti wá. What a lost property. Up Yorùbá nation, up Yorùbá nation.
Ọmọ Yorùbá, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ó jọ gàté, kò jọ gàté. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ kalẹ̀. Bàbá mi Shamsudeen Ọládipúpọ̀, ó kì í. Ẹ wo, tẹ bá rántí, àwa Yorùbá Nation a ti ń pariwo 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 kí campaign tó bẹ̀rẹ̀, ká má sọ pé kí wọ́n tó ṣe election. Ṣé ó yẹ kí a rí àgbààgbà kan nílẹ̀ Yorùbá tó máa fi Fúlàní jọba, pàápàá jùlọ Ogun State? Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Nígbà táwọn Fúlàní tó ń jí wọn gbé lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n ní Ogun State, bàbá wa Àwùjalẹ̀ ò máa sọ kọ́kàn. The only person tó sọ nǹkan, ó ní ìgbésẹ̀ kan tí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n gbé gbà yẹn nígbà tí wàhálà Abẹ́òkúta ni mo wà náà, àwa ti wà pẹ̀lú Chief Sunday Ìgbòho gbà yẹn. Ó ní ìgbésẹ̀ kan tí Chief Sunday Ìgbòho gbé lógùn State. Ìgbésẹ̀ yẹn nìkan kò jẹ́ ká rí àgbààgbà kankan ní gbogbo Ògùn State tó máa lóun fẹ́ fi Fúlàní jẹ. Tó bá dàbí rọ́, mo máa play evidence video nísìnyí. Nígbà tí Chief Sunday Igboho lọ sógùn State tí wọ́n fẹ́ lọ lé àwọn Fúlàní yẹn peacefully, mo máa play video yẹn sí. Ọ̀pọ̀lọpọ̀ yín lè má tí rí fídíò yẹn rí. Kò sí fídíò yẹn ta, máa play ẹ̀ sí yẹn, máa gbọ́. Kẹ wá gbọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ jáde. Ah! Bàbá wa.
Chief Sunday Igboho, wọ́n gba ẹ̀mí gbogbo àwa ọmọ Yorùbá là, wọ́n gba ẹ̀mí wa kúrò lọ́wọ́ Fúlàní, wọ́n gbé ẹ̀mí wa fún wa padà. Tí nǹkan tá a máa wá fi san fún wọn ni wípé ká wá lọ gbé olórí gbogbo àwọn Fúlàní Nàìjíríà, olórí gbogbo Fúlàní tó wà ní gbogbo West Africa, ẹni tó kó Fúlàní wọlé sí Nàìjíríà, ká fi jọba nílùú Ògùn State níbi tí Fúlàní ti ń pa wá. Nígbà tí mò ń sọ yìí, Governor Dàpọ̀ Abíọ́dún, àwọn fún ara wọn gan sọ jáde pé ká tiẹ̀ rí káwọn tiẹ̀ réyàn bíi Chief Sunday Igboho lógùn State. Governor sọ jáde ńgbà yẹn. Màá play fídíò yìí sì tẹ̀ máa gbọ́ evidence. Ìgbà tó ń pa wọ́n lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, tó ń jí wọn gbé, tó ń ṣe gbogbo ẹgbà yẹn, bàbá wa Àwùjalẹ̀ ò máa dùn pẹ́kẹ̀ nígbà yẹn. Kẹ̀dẹ̀ rèé, ìgbàgbọ́ gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé torí Buhari ló wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play fídíò yẹn kí ẹ gbọ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé tẹ bá rí mi, ẹ máa rí pé mo máa ń sòpọ́n bàbá mi Láyọ̀mí Kóìkì lé, because we started together. Kò sínú gbó, kò sẹ́ni wíẹ̀ tí Chief Sunday Igboho lọ tí bàbá mi Ọláyọmí Kóìkì ó tẹ̀lé wọn lọ. Kò sí anywhere tá a ti lọ ṣe rally tí Kóìkì ó dúró tán nígbà tó wà Nàìjíríà. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ rí pé Chief Sunday Igboho sọ̀rọ̀ live and direct ìgbà tí wọ́n ń pa àwọn èèyàn ní Ogun State. His Excellency Governor Dapo Abiodun cannot hold it any longer. He have to speak up pé ah, kọ́lọ́hún tiẹ̀ ṣe irú èèyàn bíi Chief Sunday Igboho fáwọn lógùn State. Ọ̀rọ̀ yẹn ni bàbá gbọ́ pẹ̀lú ẹkún táwa ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí a ti sun lọ bá Chief Sunday Igboho. Àwa ọmọ Yorùbá la sunkún lọ bá Chief Sunday Igboho pẹ̀lú ọ̀rọ̀ tí governor tún wá sọ. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe fún governor yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀, kò pẹ́, governor yẹn lè sáré deny ọ̀rọ̀ yẹn. That is politics. Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn kan wà bí kan tó jẹ́ wípé ọ̀tá ọmọ Yorùbá ni wọ́n. Àwọn kan wà bí kan tó jẹ́ wípé bí ìran Yorùbá ṣe máa parẹ́ ní oko tó ń ro everyday. Ó kọ́ dùn mí gidi gan, ó dùn mí wọnú egungun pé ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀ nírúkọ ìṣẹ̀lẹ̀ sí. Ah! Torí wípé Àwùjalẹ̀ jẹ́ ọba tí gbogbo ọmọ Yorùbá tí a ò lè fẹ́ sọ̀rọ̀ wọn, tí a ò lè sọnù ṣàkàsí. Up till now, mi lè sọ̀rọ̀ sí bàbá wa Àwùjalẹ̀, but nǹkan tó ṣe yẹn, ah, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan tí bàbá wa Àwùjalẹ̀ ṣe yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó sọ sí wa lẹ́nu, ó buyọ̀ sí i. Ah, kò báwo ni ò bá ṣe dáa tó tí ó bá kí ń ṣe bàbá wa Àwùjalẹ̀ ló ṣe irú nǹkan yìí. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ béèrè náà, kí ni relationship tó wà láàrin El-Rufai àtàwọn ọmọ Ògùn State àti àwọn ọmọ Ìjẹ̀bú generally? Oore wo ni El-Rufai ṣe fún Ìjẹ̀bú tó fi jẹ́ wípé ó gbọ́dọ̀ jẹ Gbọ́baníyì Akilẹ̀? Oyè Gbọ́baníyì ò kì í ṣoyè tó kéré lẹ̀ Yorùbá. Gbogbo ọmọ tí El-Rufai bá, gbogbo àwọn ọmọ El-Rufai nísìn, tó bá yá, àwọn náà máa claim oyè yẹn tí bàbá wọn bá kú. Kò dẹ̀ sí ọba tí wọ́n lè fẹ́ jẹ ní Ìjẹ̀bú nísìn, El-Rufai gbọ́dọ̀ wà lórí ìjókòó. Gbọ́baníyì ni. Kò wá kí ń ṣe Gbọ́baníyì àwọn ọba kéékèèké, Gbọ́baníyì Àwùjalẹ̀. Ah! Ilẹ̀ Yorùbá kò ní parun. Ẹ̀yin bàbá wa, ẹ máa ro àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí o, ẹ máa rò ó dáadáa. Ẹ̀yin ènìyàn wa, gbogbo yín lẹ mọ̀ wípé Ẹ jẹ́ ká dé kẹjọ, má bèrè, jẹ́ ká dé ẹ̀ka polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Nísìnyí báyìí, gbogbo nǹkan tẹ́yìn bí bàbá mi sọ, àwọn bàbá wa wọn kò ro ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá. Ẹ parọ́, bàbá mi Bàṣírù Àyìn. Now, fast caring humble guy, we don't need to have a single trust in those we call obas and some leaders. Yes, of course, yes, of course, they've lost their trust. Now, ẹ máa wò ó, kò sí ọ̀rọ̀ àṣírí kankan tó fẹ́ sọ ní gbogbo Ìjẹ̀bú Òde nísìnyí, El-Rufai gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń plan ní Ìjẹ̀bú Òde nísìnyí, pé bí ẹ ṣe fẹ́ plan pé tó kú bá wọ̀lú, tí àwọn Fúlàní bá gbógun dé, gbogbo ẹ̀ ní El-Rufai á máa gbọ́. Bẹ́ẹ̀ El-Rufai bá dẹ̀ ṣe ń gbọ́, á máa pè àwọn ọmọ ẹ̀, á máa sọ fún wọn, á máa jẹ́ kó mọ̀ pé báyìí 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 nígbésẹ̀ tí wọ́n ń gbé o, àsìkò báyìí má ṣe nǹkan báyìí, àsìkò báyìí ẹ ṣe nǹkan báyìí. Kí ló dé táwa ọmọ Yorùbá tá à ń finá sórí òrùlé sùn? Àti láwọn ọmọ Ìjẹ̀bú kan tí wọ́n sọ fún mi pé à máa bí ẹ gbàgbé jàre, owó ni bàbá fẹ́ gbà lọ́wọ́ El-Rufai, kìnnìkan kìnnìkan ìgbà. Èmi sọ fún wọn pé mi ní problem pẹ̀lú wọn, bí àwọn kó bí àwọn kó. Nǹkan táwa ń sọ ni wípé ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Oyè gbọ́ba ní yóò máa ṣe oyè kékeré, gbọ́ba ní ìná kò máa fẹ́ yàtọ̀ sọ́ba. Òun náà láṣẹ, ó lè pàṣẹ nùjẹ̀bù. Gbogbo bí tọ́ba ti lè pàṣẹ náà ni gbọ́ba níyì ti lè pàṣẹ. Tọ́ba náà fẹ́ ṣe orò nísìnyí, gbọ́ba níyì máa mọ̀ sí. Tọ́ba fẹ́ ṣe ẹni ètùtù, gbọ́ba níyì máa. We need to find our way to boycott those. Now, kò sí kankan tó fẹ́ ṣe nísì tó jẹ́ àṣírí Ìjẹ̀bú tí ò ní ṣojú gbọ́ba níyì. Ọmọ Fúlàní, Fúlàní wo ló máa la ojú ẹ̀ lẹ̀ kẹ máa lé àwọn èèyàn òun tí ò ní wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá? Ẹ wo fídíò tí mo play fún yín lẹ́ẹ̀kan tí Chief Sunday Igboho ń sọ̀rọ̀. Fídíò yẹn, ìgbà tí pípa ẹ̀ pọ̀ jù ní Ogun State ni gómìnà sọ̀rọ̀ pẹ̀lú adúrú DSS ta ní, pẹ̀lú adúrú ọlọ́pàá ta ní, pẹ̀lú adúrú army barrack tó wà ní Ogun State, wọn ò rí kankan ṣe sí náà. Chief Sunday Igboho ló padà bá wọn flush gbogbo bẹ̀yẹn pẹ̀lú ariwo àtọ̀rọ̀ ẹnu. Ah! Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabá rẹ́rìn ká ní arẹ́rìn, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ah! Ìgbòho kọjá yamayama. Tó bá dàbí ẹ gbọ́ fídíò yìí. Ẹ wo bí bàbá wa ṣe Sunday Igboho ṣe ń pọ́n gbogbo àwọn bàbá yìí lé. Ẹ wo ṣe ń pọ́n gbogbo àwọn bàbá yìí lé. Even títí kan ààrẹ Gani Adams, everybody ni wọ́n carry along now. Nígbà tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀, bó ní El-Rufai wà? Kí bàbá tiẹ̀ wá fẹ́ ṣe dáadáa, ẹ sọ fún mi, ṣé oyè ilẹ̀ Yorùbá ti wá di oyè tajá tẹran? Ṣé oyè Àwọn sensitive post nílẹ̀ Yorùbá, ṣé wọ́n ti wá di tajá tẹran ni? At least wọ́n máa ń foyè dáyọ̀ lọ́lá nílẹ̀ Yorùbá ni. Oyè ò kì í ṣe pé bóyá olówó ò lówó. Ní ìgbà tí Yorùbá jẹ́ Yorùbá, wọ́n máa ń fi oyè fi dáyọ̀ lọ́lá ni. Ẹ wò nǹkan tí Chief Sunday Igboho ṣe. Chief Sunday Igboho, ìgbà tí wọ́n mú wọn tó fi wọ́n sí prison, ọba kan ṣo báyìí kò mà wá wò wọ́n nínú àwọn ọba wa ńlẹ̀ Yorùbá. Àwọn ọba kọ̀ọ̀kan wá nínú àwọn first class ọba, mi ìrò parí kọjá ẹyọ kan lọ àbí méjì ní gbogbo adúgbò ọba tó wà nílẹ̀ Yorùbá. Bàbá wa Àwùjalẹ̀ ẹ̀gbọ́n ẹ̀yìn kò wá. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ẹ̀ wá. Nígbà tí wọ́n tún gain freedom tó wà Benin, ẹ̀ wá. Torí mo nígbàgbọ́ pé ẹ wá, torí ẹ lè wá kí n má mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wá. Ìgbà tí wọ́n tún fi bàbá yìí sílẹ̀, kẹ́yìn ọba tiẹ̀ wá yọ́ lọ, kẹ́ lọ kí wọ́n Germany, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹni tó gba ẹ̀mí gbogbo ilẹ̀, ẹni tọ́lọ́run lò láti fi gba ẹ̀mí gbogbo ilẹ̀ Yorùbá là. So wọn ò worth ẹni tó yẹ kẹ́ pọ́nlé. Even ordinary visitation, wọn ò worth ẹ̀. Ọmọ Fúlàní lásán lásán tó kó àwọn kan ṣekú pa wá wọ̀lú, àwọn ni wọ́n worth ẹ̀. Mi sọ pé terrorist ní El-Rufai, but àwọn ó ní àwọn clip kan tá a gbọ́ tí El-Rufai lòun lọ sí gbogbo káàkiri táwọn Fúlàní wà nǹkan òkun tó ní kó máa wọlé without visa nígbà ayé Buhari. Ṣèbáwọn tó wọlé jọ́ kìíní àná, ṣèbáwọn ló ba ayé ilẹ̀ Yorùbá jẹ́ báyìí? This is the same El-Rufai lẹ wá ìjọba lẹ fi jẹ́ Gbọ́ba Níyì. Àbá about 300 million ọmọ Yorùbá tó wà across the world, kò sẹ́ni tó worth Gbọ́ba Níyì nù, àbí bẹ́ẹ̀ kọ́? Ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, kò sẹ́nì kan ṣoṣo tó lè jẹ Gbọ́ba Níyì, àfi ọmọ Fúlàní kan máa tọ̀hún rìn wá, táwọn èèyàn ẹ̀ tó hàn wá lé, tó fojoojúmọ́ hàn wá léèmọ̀. Tó bá yá ń sìn yìí, Gbọ́ba Níyà máa dábàá ẹ ṣe jẹ́ ká fún àwọn Fúlàní ní ilẹ̀ bí àbí 500 acres, kẹjá bá wọn kọ́lé kí wọ́n wà níbẹ̀, kọ́kọ́ kọ́ máa da ẹran wọn bẹ̀. Wọ́n gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀ o, ẹ gbọ́dọ̀ kọjá bí tí kábíyèsí fẹ́ fún yín o. Kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀, ọmọ Fúlàní pa lóun fẹ́ jáwòjáde. Kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀, Fúlàní á bẹ̀rẹ̀ sí ní jẹ gómìnà ní Ògùn State. Kò ní ṣẹlẹ̀, torí àwa tí a jọ, torí àwa tá wà lógún òní gbà, a máa protest, a máa pariwo síta. Eléyìí tẹ́ jẹ́ yìí, nǹkan tí mo believe pé bí a jẹ́ kó possible ní pé àtètè gbọ́. Tó bá jẹ́ àtètè gbọ́ ni, a ti máa pariwo léyìn lórí tipẹ́tipẹ́. Ó kàn látẹ̀fẹ́ jẹ́ la gbọ́. So ariwo tá a pa yìí ò fi bẹ́ẹ̀ nítumọ̀. Ó dẹ̀ tún nítumọ̀. Tó bá yẹ pa ti gbọ́ ní bí adé ó kun oṣù kan ni, àwa gbọ́ ti máa fẹ́ ariwo a ti fi jẹ́ kẹ́ change mind yín. But it's unfortunate he eventually become the Gbọ́baníyì of oh my God, ó mà ṣe.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní.
Rógun èṣù torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Tó bá ẹ̀rù yín tó bá a. Sẹ́ríkì Fúlàní kò lè fi ọmọ Yorùbá sí sensitive post láéláé. Ọmọ Yorùbá mélòó tiẹ̀ lọ bí ẹ Morocco ní Morocco nìkan tó ń comment sí show mi nílá ní bíi 4 days ago, níjọ́ tí mo kọ́kọ́ ṣe program ẹ̀ bàbá wa Àwùjalẹ̀. Ó ní kí ṣọ́ọ̀ṣì ẹ̀ fìyàn joyè mi, pé kí ni bíìgì tó bá fi jẹ gbọ́ bá ní a má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní ṣé wọn fi Tinubu jẹ oyè Jagaban ni? Ṣé wọn túmọ̀ Jagaban ṣá? Ìgbà tí mo béèrè lọ́wọ́ àwọn pé ní Jagaban, wọ́n ní Jagaban ó ní àwọn ẹni tó ń ṣe ewúrẹ́ àbí ìkọ̀kọ̀ bẹ́yìn ni wọ́n pe Jagaban. It is not a sensitive position in the north, but gbọ́ba níyì, ah, kọ́fẹ̀yàn jẹ gbọ́ba Sultan. Ọmọ Yorùbá wo ni wọ́n lè fi jẹ gbọ́ba Sultan of Sokoto, gbọ́ba Sultan of Kano, gbọ́ba Emir of kìnnì kan? Níbo lẹ ti gbọ́ rí? Àwa kú máa sọ tiwa, gbóhùn ìkẹ́ gbọ́, gbóhùn ìkẹ́ má gbọ́. Ó máa wà nínú ìtàn pé nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀, ọmọkùnrin kan wà tó ń pè ní Mass BTV Williams Olúwatósìn, ó sọ bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ikú ò ní pa anybody nínú wa. Ẹ má gbàgbé láti like, láti love, láti share, láti comment. Mò ń rọ́wọ́ yìí tẹ́ wà ní Facebook, ẹ̀yin tẹ́ wà ní YouTube náà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Fídíò yìí, fídíò tó jẹ́ kó lọ káàkiri ni. Ẹnu Governor Dàpọ̀ Abíọ́dún ló fi pariwo síta pé ah, ká tiẹ̀ irú èèyàn bí Chief Sunday Igboho ní Ogun State kó wá bá àwọn ilé àwọn ọ̀bàyéjẹ́ kúrò. Chief Sunday Igboho dẹ̀ lọ. Bàbá wa Àwùjá lè máa sọ kankan, kódà kan ní mi ò kọ́ wọ́n sọ pé o ṣe ọmọ mi níbi tó máa ìnáwó gbọ́. Àwa Yorùbá, kára lé wa òkè níyì, ẹdìyẹ wa òkè níyì ilé wa, ọ̀dára ta ló ti máa ń níyì. It's too bad of us as ọmọ Yorùbá. Ó ní àwọn ọ̀rọ̀ kan náà, ó láwọn kankan náà tó ṣẹlẹ̀ tí mo fẹ́ gbé wá fún wa ká gbọ́, ṣùgbọ́n mi ò fídíò yìí ti ń gùn jù.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Mass B TV.
Mi ì dẹ̀ fẹ́ jẹ́
Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified.